الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره، ونصلي ونسلم على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ọpẹ́ ó tọ́ sí. Oore Ọlọ́run lórí wa ó pọ̀, olórí gbogbo ẹni Islam, ọba tó wá ṣe wá ní mùsùlùmí, ọba náà ni a dúpẹ́ fún. Ọlọ́run kó wọlá ọpẹ́ tí a dá fún. Islam tí ń bẹ ní ara ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ìrìntàrí tí ó fi bàjẹ́, Ọlọ́run má jẹ́ a rìn. Ọ̀rọ̀ tí a sọ tí a fi ní jẹ́ mùsùlùmí mọ́, Ọlọ́run dákun má jẹ́ a súnmọ́ ẹ̀ nígbà tó fi sọ. Gbogbo ìṣesí wa pátá, kọ́lọ́run má jẹ́ kó bí Ọlọ́run ọba nínú, kó má yapa sí súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa bẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá, kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó bá wa ṣe bẹ́ẹ̀ fún àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀, kó bá wa ṣe bẹ́ẹ̀ fún àwọn sàhábà rẹ̀ ní àtòkè délẹ̀ wọn, àwọn ẹni ìkẹ́, àwọn ẹni ọlá, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ ẹ̀san, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ tí kálukú yóò mọ àyè rẹ̀, tí Ọlọ́run bá àlékè ọlá kò ní ṣe àbòsí ẹnì kankan. Wala yadhlimu rabbuka ahada. Ọlọ́run bá kì í ṣe alábòsí, ó sì ṣe àbòsí ní èèwọ̀ fún rẹ̀. Dípò tẹ́nìkan fi á sọ pé iná ni ọ̀rọ̀ mi já sí, kò yẹ kó já síbẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan, Ọlọ́run bá kì í ṣe aláàánú. Aláàánú lọ́lọ́run ọba o. Àánú sì ń bẹ ní ẹ̀mí Ọlọ́run ọba, kò tán kó ń bẹ̀ dè ní, kò sì ní tán láyéláyé. Yẹ àánú Ọlọ́run ọba àsíyá rẹ̀, kọ́lọ́run kó má kà kó ní orí ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a mú fúnra wa, tá a mú wá fúnra ní àyájọ́ ti tèní ní àkókò tí a ń lò lọ báyìí, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ àti ohun tí wọ́n fi ọtí fi dá ní ara. A ti sọ̀rọ̀ wá lọ nípa ọ̀rọ̀ ọtí níjèló, nípa ìdájọ́ tó wà fún ọtí àti kí là ń pè ní ọtí gangan, àti pé ìnira wo ní kó bá èèyàn níbi ẹ̀sìn èèyàn àti ọ̀rọ̀ ayé èèyàn. Èyí táwa gbé yẹ̀wò ní èní ní dédé àsìkò tá a wà yìí, òun náà ní ọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́. Ọ̀dọ́, tí n bá sọ ọ̀dọ́, ó yé mi dáadáa, nítorí pé ọ̀dọ́ àwọn gangan nílùú. Bí ọ̀dọ́ bá dà, tó bá sunwọ̀n, torí wọ́n pé ìlú ó dà. Ọ̀dọ́ tó bá ní làákàyè dáadáa, tó lò ó síbi ohun tó Ọlọ́run bá ń fẹ́, àwùjọ ó sunwọ̀n, ìkẹ́ Ọlọ́run ó sọ̀kalẹ̀. Ohun tó fa gbólóhùn ọ̀dọ́ nìyẹn. Ló fi já sí pé ẹni tó dàgbà tí tún mutí, Òun tọ̀ nǹkan ṣe é. Nítorí pé ọ̀dọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ a máa gbéhùn ń pé ṣe é ṣe é ṣe ni ó máa ṣe. Ṣùgbọ́n àgbà jáwọ́lẹ̀ jáwọ́lẹ̀ torí pé wọ́n ti súnmọ́. Ìyẹn gbọ́dọ̀ mọ nírò níbẹ̀ ń pé àgbà ọmọ ti pẹ́ láyé náà, kó wá ṣe àìmọye ọdún yẹn láyé, kó wá já sí pé àgbà ara rẹ̀ náà ni ó tún máa wá mu ọtí. Eléyìí ó jẹ́ kí wọ́n wo kán wo nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ọ̀dọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ a máa gbéhùn, òun náà máa rò ó láròjinà àròjinà pé òun ó ṣe ṣẹ̀kántàn láyé, òun ó ṣe báyìí láyé, bí agbára ṣe wà kò sí àrà tóun ò lè dá. Àwọn wà bẹ́ẹ̀ fún un la fi dárúkọ àwọn ọ̀dọ́ àti àrà wo ni wọ́n fi ọtí fi dá. Lẹ́ẹ̀kan sí, ọ̀dọ́, ọ̀dọ́ nílùú, ọ̀dọ́ agbára wà fún láti ṣe nǹkan púpọ̀ ju agbára lọ. Ọ̀dọ́, àwọn lẹni tó lè mú ilé dání tí wọ́n tún ilé wọn ṣe pẹ̀lú làákàyè tọ́lọ́run fún wọn. Látara pé wọ́n tún ilé wọn ṣe níbi làákàyè tọ́lọ́run fún wọn ṣe, àtúnṣe tí wọ́n tún ṣe yẹn, àbí ká sọ pé wọ́n gbélé wọn dúró lérí òpó tó dáa níbi àyè sọpọlọ nù, níbi ìmukúmu tí a mọ̀ sí ọtí àti igbó àtàwọn nǹkan mìíràn tàbí ṣìṣà. Gbé ọpọlọ yẹn wọ́n tọ́jú ẹ̀, wọ́n fi tún lé ṣe. Ṣé ẹ rí ilé tán tún ṣe yẹn sẹ́? Ilé yẹn yóò kó ríẹríẹ tiẹ̀ fi bọ́ sí ìgboro síta. Tó bá kó dé ta tí wọ́n dúró ṣinṣin, ríẹríẹ tán kókó nílé yẹn kò dára náà sẹ́, wọ́n kó ran àwùjọ tó bá gbé wa. Ká wá sọ pé ilé kọ̀ọ̀kan ló mójútó tiẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ń gbélé tiwa o, kò sí ohun tí ń jẹ́ ọtí bó tilẹ̀ wù kó mọ. Níbi mímu, títà, ṣíṣe, fítọrẹ, ìṣiṣẹ́ igbó àti ọtí bó tilẹ̀ wù kó mọ, àwa jìnnà sí. Ọkọ jìnnà sí, ìyàwó jìnnà sí, ọmọ jìnnà sí, bàbá àtìyá àwọn náà jìnnà sí. Ṣe rí àwọn yẹn sẹ́, wọ́n fọmi kan, wọ́n pèlò agbègbè kan. Agbègbè tí wọ́n pèlò yẹn sẹ́, òun ló ran agbègbè míì tán bá ṣí lọ bẹ̀, yóò ràn lọ́wọ́. Dáadáa tí ń bẹ lára tiwọn, wọ́n kó ran bòmíì náà. Yóò wá jásí pé dáadáa tí wọ́n kọ́, ó bímọ síbòmíì. Ọmọ tó bí yẹn, ọmọ náà tó bímọ síbòmíì. Yóò wá jásí pé ọmọ rí ó máa tẹ̀lé ọmọ rí ní gbogbo olófin adìrẹ. Àmọ́ tí àrùn ọtí mímu àti igbó mímu àti títà àwọn méjèèjì àti rírà rẹ̀, bí àrùn yẹn bá gbanú ilé kan, wọ́n sọ ilé yẹn ní orúkọ pé ilé yìí o, amúgbó atagbó, àfigbó jẹun ni wọ́n. Ilé yìí o, amutí ata ọtí, àfi ọtí jẹun ni wọ́n, àfi ṣaṣọ wọ̀, àfi ṣe mọ́tò rà, àfi ṣe ilé kọ́. Wọ́n sọ agboolé náà ní agboolé bẹ́ẹ̀, kì í ṣe orúkọ rẹ̀. Èyí tó pọ̀ jù látara àwọn ọ̀dọ́ ni. Pàápàá jùlọ pé ọ̀dọ́ lénìí a ti gbé sí làákàyè pé a fẹ́ ní owó lọ́wọ́. Wọ́n bá ṣírò ẹ̀ pé tó, òun bá rọtí bí àkàzíè kan, òun jẹ 5000 francs ní orí ẹ̀. Ẹ báwo, asọ̀díṣẹ́. Tóun bá sọ pé òun fẹ́ mutí pẹ̀lú àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ náà wọ́n dá òun mọ̀, wọ́n láǹfààní àti dáàbò bò òun níjọ́ táburú bá ń bọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, mo fẹ́ ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn lọ́yà. Àwọn mutí ni wọ́n, tí n bá bá wọn ṣọ̀rẹ́ ńkọ́, níjọ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n gbèjà mi, wọ́n lé aburú jìnnà sí mi. Bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ náà ni igbó pàápàá láwọn ọ̀dọ́ sábà ń pa fẹ́ lówó lọ́wọ́.
Tíṣẹ́ pọ̀ tá a lè ṣe, ṣùgbọ́n à ń wá owó kánjúkánjú, owó òjijì ká sọ milliardaire. Gbólóhùn milliardaire òun ní kọ́ ní múyàn wà àlùjánnà o. Kò tí ì yé nísìn. Gbólóhùn milliardaire kì í ṣe numéro tí a fi wà àlùjánnà dípò tá a fi aṣọ gbogbo ọ̀nà fẹ́ gbà fi wà. Ṣùgbọ́n gbólóhùn pé mo gbọ́ràn fún Ọlọ́run Ọba, mo rí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àdírẹ́sì ńlá kan ni, bìtọ́kọ̀ ìwé kan ni tí a fi ń rí ìyọ́nú Ọlọ́run Ọba, tí a fi ń rí àlùjánnà wọ̀. Kíní yẹn ló yẹ káwa náà gbádùn àtàfẹ́ ọ̀rọ̀ ọba. Ari tó ọ̀dọ́ ní kúkúrú gbólóhùn, ẹ̀rí pé gbogbo ẹ̀ ayé padà lẹ́nu, ṣùgbọ́n ìpìlẹ̀ ẹ̀sẹ̀ a máa padà sọ́dọ̀ talẹ́ni tóbi. Tí amúgbó bá bí ọmọ, igbó lòun náà mú àyàfà náà Ọlọ́run. Ata igbó bá bí ọmọ, igbó lọmọ yẹn gan ó tà, àyàfà náà Ọlọ́run Ọba. Amutí bá bí ọmọ, ọ̀mùtí ní ó bí, àyàfà náà Ọlọ́run. Ata ọtí bá bí ọmọ, ọmọ tiẹ̀ náà ọtí ní ó ta o. Nítorí pé ọmọ yẹn wọ́n tọ́ níbi tí wọ́n ti ń ta ọtí, tán ti ń ta igbó, tán ti ń mu igbó, tán ti ń mu ọtí. Òun náà wá rí pé ìlànà kan ni tí àwọn bàbá tàwọn rìn lérí ẹ̀. Ehun tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ di ọ̀mùtí, ọ̀tá ọtí, òmugbó, ọ̀tá igbó lónìí nìyẹn. Bí bàbá tòun iṣẹ́ tó máa ń ṣe nìyẹn, pé bàbá ti sá nínú ilé pẹ̀lú ọtí, wọ́n fẹ́ gbọ́mọ jáde nínú mọ́tò, ọtí wà nínú mọ́tò. Wọ́n débi tí ń lọ nínú buvette, ọtí náà náà ni. Ó tó kó buvette tóun náà ṣí, lọ buvette míì, ọtí náà náà ni. Àmọ́ a rí pé òun kó nu ọtí bọ́ sínú ọtí, òun kó nu ọtí bọ́ sínú ọtí. Yóò wá rí pọ́n náà nínú gbèsè ayé tòun tòun. Tẹ́bí àti ẹ̀ títọ́ ti ẹ̀sẹ̀, wọ́n tọ́ sí ni pé ọtí, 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 ọtí. Títọ́ títí ẹ̀, wọ́n tọ́ sí ni pé igbó, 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 àfi igbó. Ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àwa jí jíǹde wọn sí ni pé aburú, aburú. Ẹni pé kìíní báyìí kọ́, ọgbà àwùjọ jẹ́ ọ̀nà púpọ̀, ọ̀nà púpọ̀ ló fi ba àwùjọ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí ti rí pé àwọn bá mutí, àwọn ò ṣe jeunesse, àwọn ò ṣọ̀dọ́. Táwọn bá mutí, àwọn ò jẹ́ èèyàn. Táwọn bá gbé igbó sí agbárí, akin tàwọn sọnù, àwọn ò ní jákè. Irọ́ ni. Wàláhì, níbi ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti ń jẹ́ akin. Ẹni tó lákin tó Ànábì sallallahu alayhi wa sallam. Ẹni tó ní akin tó Umar. Ṣé Umar mu gbó ni? Ṣé ó mutí ni? Kò ṣe. Ànábì mu gbó, Ànábì mutí ni? Kò ṣe. Abubakar, ọlọ́kà tẹ̀ dáadáa. Nígbà tí Ànábì kú, ẹ wo akin tí àwọn ènìyàn lò láyé mutí, láyé mu gbó. Tó bá já sí pé ìròyìn tá a fún nìyẹn, tó fi ń já sí pé a fi ń pè ní ọ̀nà ní mímu, ní títà, ìfi ṣe àlejò, ìfi wá ẹgbẹ́, ìfi wá ìrànlọ́wọ́, ìfi wá ìdáàbòbò, ẹ ká jìnnà sí ìṣọ̀nà. Àwọn ìlú àwọn jeune jáde dáadáa. Ẹ á rí pé kìíní báyìí kọ́, ó ṣokùnfà mọ́sálásí òkú mọ́, mọ́sálásí ń ṣọ̀fọ̀, ilé kéwú kò dàbí ilé kéwú mọ́. Ọmọ gan wà rí ìgbà tán bí sínú igbó, igbó ló fẹ́ tà, kò fẹ́ kéwú. Wọ́n bí sínú igbó, kò fẹ́ kàwé, igbó ló fẹ́ tà. Wọ́n bí sínú ọtí, kò fẹ́ ka kéwú, kò fẹ́ kàwé, ọtí ló fẹ́ tà. Ẹ̀rí, ọtí ló fẹ́ tà. Tó, àwọn ọ̀dọ́, ẹ dákun tó tọ́ Ọlọ́run. Ọ̀dọ́ wa, ẹ má yẹ ká gbàgbé ń pé tó bá di àlùkìyámà, Ọlọ́run fẹ́ bi wá léèrè nípa àwọn nǹkan kan kó tó di pé a ṣí ẹsẹ̀ báyìí tí wọ́n bá gbé wa dìde kó lọ sáré. Nínú ìbéèrè tó fẹ́ bi wá, an shababika fima abla. Ọ̀dọ́ ẹ̀, wọ́n bi ẹ́ pé ní báwo ló ṣe lò gbà títí ó fi di ogbó.
Ó wá mutí fún 40 ans, fún 50 ans, ó mugbó fún 20 ans, fún 30 ans. Ó gbìyànjú. Tó bá sọ pé èèyàn ṣe ibi láyé kan fún yàn ní diplôme, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó yẹ kó wá wo diplôme náà pé ṣé diplôme rèé. Ó ti ẹ yẹ kó wá ronú pìwàdà nísìnyí pé wá pé tá a ṣe náà lápèjúwe èyí ò tó tọ́ sáwà náà. Nítorí pé àsìkò tó fi ń ṣe àwọn iṣẹ́ yìí báyìí sẹ́, ó yẹ kó máa ṣe bilan, kó máa ṣe ìṣirò. Kí laburú tó ń rí, kí láǹfààní tó ń rí. Ó wá gbé tọ̀ nǹkan. Ẹ kọ́kọ́ wá fi wọlé. Nígbà tí Islam dé, níbi ìṣàlàyé Islam, ẹni pé Islam ó bá ọ̀pọ̀lọpọ̀ yẹn lẹ́nu pé wọ́n mu títọ́ ti sábà ẹ̀. Wọ́n ti sábà ọtí, ọtí ti wọ̀ wọ́n lára dáadáa. Nígbà bá sì dára fún yànṣẹ́ àti fílẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, yas'alunaka 'anil khamri wal maisir. Ń gbé wọn wá bí ẹ ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nípa ọtí ó sì jẹ́ kan. Torí àwọn èèyàn tí wọ́n ti mú tí ó ti gbónú ara, wọ́n ti fẹ́rẹ̀. Àti ọ̀rọ̀ dé tó sọ̀kalẹ̀ gbà báyìí sẹ́, wọ́n á bí Ànábì pé ọtí báwo ló ṣe jẹ́. Ànábì sì ní tó bá bí lọ́rọ̀, kì í kánjú sọ̀rọ̀. Ìmọ̀ lọ́ra gbọ́ ọ̀rọ̀ ni, kì í kánjú fèsì bẹ́ẹ̀. Bàtà bí lọ́rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́wà ní kul, ìrànbì sọ fún wọn nípa ọtí àti tẹ́tẹ́ tí ẹ béèrè. Gbé kul fihima ithmun kabirun wa manafi'u linnas. Nígbé ọtí àti tẹ́tẹ́ títa, ẹ̀ṣẹ̀ ńlá ń bẹ nínú àwọn méjèèjì. Kí la pè? Ẹ̀ṣẹ̀ ńlá. Ẹ̀ṣẹ̀ sì ní òun ní mú ní rí ìbínú Ọlọ́run Ọba láyé kọ̀kọ́ sàárè gbangba kìyàmù. Òun ní jẹ́ kí Ọlọ́run kó bínú síyàn, Ọlọ́run máa ń kọ̀ tìyàn. Ǹjẹ́ Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ ńlá ńlá ni òpèrè ithmun kabir, ẹ̀ṣẹ̀ ńlá ń bẹnú ẹ̀. Wa manafi'u linnas, àǹfààní sì ń bẹnú ẹ̀ fáwọn èèyàn. Ẹ̀ṣẹ̀ ńlá yẹn ti dájú pé ọ̀nà tí ò dáa ni, tó bá tọbẹ̀ ó jìyà, tó bá já ọ padà kó lẹ́yìn. Ọwọ́ kúgbà méjì àǹfààní ń bẹnú ẹ̀. Ọtí àbígbó, èèyàn wọn ni tí òun bá mu ọtí, òun ó láǹfààní láti dojúkọ ìyàwó tòun tí ń ṣẹ̀rùbà òun nílé níbi àwọn gbólóhùn kan, láti sọ̀rọ̀ burúkú sí i, láti halẹ̀ mọ́ ó bùkátà rẹ̀. Ìyàwó tí ń halẹ̀ mọ́ ẹ̀, tó ń ṣe ohun tó ṣe pẹ̀lú ẹ̀, wádìí pé kí ni ìpìlẹ̀, ṣé ìgbà tó fẹ́ra yín lẹ́ẹ̀kan náà ló bẹ̀rẹ̀ ni àbí tó wá wọnú ẹ̀, kí ló fà á? Wádìí ẹ̀, wá tìbọ̀ náà ọ̀rọ̀ Ànábì, tìbọ̀ náà Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ó ti di problème, kí ni solution? Ǹjẹ́ Islam sọ fún wa wípé solution kí a mú ọtí àbí ká mú gbó? Ǹjẹ́ àǹfààní tó ní lẹ́yìn ẹ̀kọ́ náà ní àǹfààní wà ní fún ẹ̀kọ́, àǹfààní kì í ṣàǹfààní. Àǹfààní náà ọ̀dọ̀ tiẹ̀ ló ń fi tì sí iṣẹ́ ọ̀dọ̀ Ọlọ́run tó sì ṣàǹfààní. Ìyẹn jẹ́ ní kò tẹ́ mu ní ìkíyà mímu. Ìkíyà ti títà, ó ní pé tóun bá ta dán, òun bénéficier, òun jẹ èrè púpọ̀. Má gbàgbé pé owó tó wí báyìí tó ń gbà kó bí ọtí, ó fẹ́ ṣe owó tí náà kí àwọn ìṣirò wà lérí ẹ̀. Àǹfààní ni òun yẹ, àǹfààní tiẹ̀ nìyẹn ẹ̀ láyé, ọwọ́ àkórí ibú tó fẹ́ fà fún ẹ ní gbangba àlùkìyámà níwájú Ọlọ́run bá. Ǹjẹ́ àǹfààní tọ́lọ́run bá sọ ńkọ́? Ọlọ́run ò sọ fi díẹ̀ fi múlẹ̀. Ń sọ ní ìkíyà wípé ẹ̀yin lẹ rò ń pa àǹfààní wà ń bẹ̀ ni, ṣùgbọ́n àǹfààní kan tí ò lọ títí lọ ni.
Bẹ́ẹ̀ lẹ́ni tí ń ta gbó, tó ń bá gbé igbó délùú òyìnbó fáwọn máa mú gbó, òun risqué, òun fẹ́ gbẹ́mìí jò ní. Ó wá mú igbó gbèmí, ó gbèmí lódidi odidi, kì ọlọ́mọdé fọ́ sí ẹnu, ó gbèmí bẹ́ẹ̀. Ó wá dọ̀hún, wá lóògùn ìgbọ̀nsẹ̀, wọ́n yẹ gbọ́jà tó dáa ni, kò sẹ́ni kò gbèmí, ó gbé sọ́wọ́ báyìí mi lọ ni. Àǹfààní tí wọ́n lé tó ń bá lọ kọ́, òun jẹ́ mílíọ̀nù lérí ẹ̀rí voyage kan, 2 millions. Ìṣe voyage 10 sí 5, òun kọ́lé ńlá, òun ṣọ̀tún tó sí rántí ìgbẹ̀yìn. Ìyá àǹfààní nǹkan oníbi tó lè kù sí, wàhálà wà bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ǹjẹ́ Ọlọ́run bá kọ́ ní àǹfààní bẹ́ẹ̀ wa ithmuhuma akbar min naf'ihima. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ó lágbára ju àǹfààní tí ẹ̀yin sọ pé ẹ̀rí bẹ́ẹ̀ lọ. Kómi yóò kú ma. Ǹjẹ́ lè fi ń tọ́ka sí pé Ọlọ́run tó àṣírí ńlá fún wa. Bọ́lọ́run ṣe sọ yìí, wá bí kalẹ̀ kó ṣírò ẹ̀. Ṣọlọ́run bá ní sòótọ́ ni àbí wọ́n ló ń purọ́? Èyí tó mọ̀ tó dájú pé o lè sọ́nbì kan láyé àti láyé bọ́lọ́run purọ́. Ṣùgbọ́n ẹ̀dá lè tàn rẹ̀ jẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbé kalẹ̀ kó fi ṣoṣo wọn. Gbé ohun tọ́lọ́run sọ ni, ohun tó ń ṣe ni, èwo lọ̀rọ̀ láàrin àwọn méjèèjì? Kọ́lọ́run kó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Èyí báyìí kọ́, ó jẹ́ àyà tí àkọ́kọ́ tí ọba àlékiọlá, ọba aláàánú jùlọ, tí ó kọ́kọ́ sọ̀kalẹ̀ fáwọn èèyàn yìí báyìí lásìkò wọn. Nígbà tí kìíní wọ̀ wọn lára, bó ṣe wà lára lẹ́nu. Ìjà sí pé bá ṣe ń ṣe ńkọ́, ọwọ́ àwọn tí ń kó bá ìgbésí ayé àwọn ọ̀dọ́. Láwọn ọ̀dọ́ ta wúlò láwùjọ, ta lè ṣàǹfààní fún ìlú. Ẹ̀rí gbogbo àlà ṣe sí. Wọn náà wo ọ̀dọ́, ó múra dáadáa. Ọmọlúwàbí, ó múra ọmọlúwàbí jáde kó nulẹ̀. Látọ̀ fẹ́ wọlé, ọ̀pọ̀ àgbàdá fún ẹ. Bẹ́ẹ̀ tí ń kú lọ. Ọ̀pọ̀ ṣòkòtò fún ẹ. Tó bó tó fẹ́ ó mọ̀. Gọ̀gọ̀gọ̀gọ̀ ìrìlì, wọ́ ìbìyẹn ìrìlì. Ìyàwó, ẹ kú rọ́jú o. Bí ìyàwó mi bá ṣọ́ra gan, tọkọ bá ní òun fẹ́ báyàwó tó ń ṣàṣepọ̀ lágbo yẹn, tí ìyàwó bá kọ̀, àlùfẹ́ kú ni. Ìyàwó wá gbà náà, ń lórí ìyàwó ẹ̀ náà pẹ̀lú mọ̀ bí sí gbogbo ara ojú ìyàwó báyìí. Ibi ní wù. Gbogbo àwọn kan jágbajá. Ẹni tí ò tẹ̀ mú sí ó bì gan lára sẹ́, àwọn ọlọ́dún ni kátó ẹni tó tó wá mutí. Òun nìkan lásìkò kan náà, ó mu bíà, ó mu sódà bì, ó mu vin, ó tún wá gbé gbó sí i. Ó wá mú gbogbo ayẹ, ó ṣàyẹ ara náà. Ara náà wá ń ṣiṣẹ́ kọjá bí tó yẹ kó ṣiṣẹ́ dé. Ṣọ́lá náà ní gbogbo eléyẹn láti pín kápẹ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun tó tọ́ Ọlọ́run, ẹ ká padà sẹ́yìn. Ìyá Kùránì ta kà fún wa báyìí kọ́, ètò àṣírí fún wa. Àti gbó, àtọ̀tí, ẹ̀ṣẹ̀ ibẹ̀ ńkọ́, ó lágbára ju òkúta òbí lọ. Kódà bá fura sẹ́, alẹ́gbọ́n náà kan ní tí Ọlọ́run gbà fi àbí jẹ wá díẹ̀ díẹ̀. Iṣẹ́ ẹ̀fẹ̀ gbọ́ ẹ máa mú ẹ sì gbà. Ṣé ìyà wa tọ́ sí wa báyìí nìyí? Tó yẹ ká jìyà. Àwọn náà fàyà fúnra wa. Kọ́lọ́run kó ló tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àdúrà kó wa ní yóò gbà. Tó, wọn tó ń padà bọ̀ ní ojú kan ní kejì. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana AlhamduliLlahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọba àríkẹ́ọlá, ọba tí ó ń tọ́jú wa, tó sì fẹ́ràn wa.
Ọba tí ń fẹ́ kí aṣoríire kárí ọpọlọ lò dáadáa, ká lè bá fi gba ẹ̀san dáadáa lọ́dọ̀ ọba náà. Ọba náà ni a dúpẹ́ fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ́ẹ̀kan sí, kọ́lọ́kọ́ bá kí Ànábì wa Muhammad. Ẹ̀yin ọ̀dọ́, agboolé yín láwa o, kà má bínú, èmi kọ́ ni mò ń sọ nǹkan tí mò ń sọ yìí, Ọlọ́run bọ̀bọ̀ àlékiọlá ni mò ń sọ. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fún àǹfààní títú àná sí i. Ìhun tó wà lẹ́yìn yìí ṣe nǹkan tí o lè kákan jọ jókòó papọ̀ ká ronú gbogbo ẹ̀ dákun, kí ni mo ti Ọlọ́run bá sọ, kí ni Ànábì sọ, kí ni nǹkan tí mo ṣe? Ṣé Ọlọ́run fẹ́ràn mi kò fẹ́ràn mi? Ṣé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fẹ́ràn mi kò fẹ́ràn mi? Ǹjẹ́ mi gan láàyè mo fẹ́ràn ara mi? Nígbà fẹ́ wò gbọ́n ni gẹ́ ọtí mímu, igbó mímu fáwọn ọ̀dọ́, ó yẹ ká fura sí, ká lákèsí sí. Tó bá wá nífẹ̀ẹ́ mẹ́tàlá, ìhun tọ́lọ́run sọ yìí ni kò gbé sí òṣùwọ̀n lásìkò tó mutí, tó mú gbó, fọpọlọ fi rò kó fi rọ nípa. Ǹjẹ́ gẹ́gẹ́ bí àǹfààní tá a mú bọ̀ fúnra wa díẹ̀díẹ̀ tẹ́ ká fura sí, òwò kan tó lọ mutí tó dé àkọ́kọ́, ọmọlúwàbí kan kì í rìn òru. Ìwọ nìkan ló kò ní ilé ọtí àbí ilé epo lóru pẹ̀lú kẹ̀kẹ́ ló ń bọ̀, bó ti yínú àgbàrá òjò lóyún inú gbẹ ajá, ìgbẹ́lẹ́dẹ̀ lérí ìta mẹ́ta, wọ́n lè da nǹkan lù ẹ́ lára, wọ́n lè fún ẹ nìkan. Kò ṣe ọjọ́ àkọ́kọ́, ọjọ́ kejì, ọdún kan, ọdún 2, ọdún 3, Ọlọ́run ò tí ì pa ẹ́ títí dìsìn. Yóò yẹ kó fura tọ́lọ́run fi lọ́hùn lára nǹkan kan bẹ́ẹ̀ dára bóyá igbó omú títí títí tí gbogbo ìtẹ́ dúdú, ọwọ́ dúdú, o sọ̀rọ̀ sí bíbá yìí mọ́, kò fura. Wèrè tí lọ títì ó tún wúlò jù ẹ lọ, kò fura. Ọ̀dọ́, wàláhì, abùkátà ara wa, abùkátà wa láwùjọ yìí, a fẹ́ ṣe nǹkan, ẹ̀dí a fẹ́ ṣe nǹkan. Tó bá já sí pé owó ọtí, owó gbogbo la fẹ́ kó jọ láyé yìí, à ó ṣe nǹkan láyé o. Kọ́lọ́n kò dúró tiwa. Ǹjẹ́ Ọlọ́run bá ń kọ́kọ́ sọ léyìí lákọ̀ọ́kọ́? Ọ̀rọ̀ ẹlẹ́kejì tí ó máa jẹ́ ìpenisákìyèsí pé ọ̀nà wo la fẹ́ gbà tí a fi ṣe ọwọ́ kùnú kìíní yìí, àwọn ọ̀dọ́, tá a fi já ọkùnú ọtí, igbó mu, ṣìṣà mímu, tá a fi já ọkùnú ẹ̀, ọ̀nà la fẹ́ gbà. Ayé ẹlẹ́kejì tọ́lọ́run fi kọ̀rọ̀ fún àwọn kìnìún àlọ́bà, tọ́lọ́run sọ fún àwọn tó mú gbé ẹ̀ṣẹ̀ ńlá bẹ́ẹ̀, àǹfààní sí bẹ́ẹ̀. Ìjọba ṣàlàyé àǹfààní náà níwọ̀nba ó wà ń bẹ fáwọn èèyàn, ṣùgbọ́n kì í ṣe àǹfààní kan manafi'u dunyawiyya faqat, fáǹfààní ara ẹ̀, àǹfààní kan tí kò wúlò ní Ọlọ́run kàkọ́ èkó ní kàkún kan bí kátó lè gbé sọ́dọ̀ Ọlọ́run máa ń pa àǹfààní Ọlọ́run kan fi tó àṣírí fún wa kó gbàgbọ́n gbọ́ bẹ́ẹ̀ ara wọn kó ti díẹ̀ jẹ́ ká àti ẹ̀ náà kó fà sẹ́yìn díẹ̀ wọ́n yàtọ̀ gbọ́ ìpàdé tó gbọ́ lọ́wọ́ gbọ́. Ayé ẹlẹ́kejì ní àyà tá a kà fúnra wa ń gbé yá ayyuhal ladhina amanu innamal khamru wal maisir, gbẹdájọ́ ọtí mímu àti tẹ́tẹ́ títa, Ọlọ́run ká bẹ́ẹ̀, rijsun min amali shaytan, ẹ̀gbin ni tí ń bẹ nínú iṣẹ́ ṣètọ́nì, tí ṣètọ́nì máa ti hàn sí ìdẹ́gbẹ́ gbogbo. Ọba mú òní gboyà, ọba mú òní lajú, ọba mú òní báwọn èèyàn tó tọ́ rìn, ṣáwọn ẹni tí kì í mú wọn iṣẹ́ tó tọ́ ni. Ẹ àfa ọ̀dọ́ tó mú àfa ọ̀tún bá wọn pẹ́gbẹ́ náà, àfa wa sọ pé ọ̀nà òun mú tí òun fi kí àgbo wọn àgbo mọ nǹkan tí ọtí náà tó ti mú tẹ́lẹ̀ tó fi ń kí àgbo náà, ó ti yí ọpọlọ ẹ̀. Ṣé wàá nínú igbó náà òun fi kí oògùn kan níwà ìgbà tó òun ti òun kí bó ṣe òun kó sáàrin àwọn ewé kan ló fi igbó lòun àgbógbó níwọ̀ náà. Àfa mi wà látọ̀ nígbà egbó ọba mú gbó ó fa gbó díẹ̀ lórí nígbà tí sẹ́ ojú ò lè ṣá prápra fi sọ̀rọ̀ fáwọn èèyàn, ojú náà kó ṣá. Ìgbà tí wọ́n ṣe rúbà ojú ẹ̀ gbọ́dọ̀ lé gbọ́dọ̀ gbé ìgbà ojú ẹ̀ kó lè lé nígbà bí àwọn wáàsí kan wà tó bá fi gbó ṣiṣẹ́, O lè wà bí ẹ̀mí wá sí náà, àgbáyé ò ní sọjí dáadáa. Àfa ọ̀kà yìí nínú Qur'an, ọ̀tọ̀rọ̀ ànábì pé kíyàn fi gbó sí, kò fọ́ débi kún. Ọwọ́ àmúṣúdàbí àti igbó ó kí papọ̀. Ọwọ́ àmú igi tẹ́lẹ̀ kan gbé sínú ẹ̀pá gbò ni, ó mú igbó pọ̀ mọ́ ọtí. Àfa àbíkọ́ ọ̀nà iṣẹ́. Àfa mi náà wá lọ kébẹ́ pọ̀ láwọn àlìjànú. Àlìjànú náà ní tó bá ti ń gbé ọtí yẹn sẹ́nu pọ̀ lé igbó yẹn sẹ́nu tó ti mú pọ̀ ló nǹkan báyìí. Bẹ́ẹ̀ náà lówó wà fá ọmọ pọ̀ sí. Yóò wá ní kó fa àyà báyìí kó mọ̀ fà sí. Ẹ̀sìn tara ń jẹ lásán. Iṣẹ́ ọ̀nà o, wàláhì, ọ̀nà àánú gidi, gidi. Ṣé wọ́n ṣe wá sí tó ànábì? Ṣò ṣe wá sí tó ànábì? Ẹ̀jọ̀ tí wọ́n ti á lójú ogun kan rí. Wọ́n bá ní ẹ fẹ́ fa igbó láyé fi ṣe nǹkan. Ojú ogun wà nú àyè tí wọ́n lè lọ tó ní o fẹ́ fa igbó fi lọ. Torí ọ̀fẹ́ níyàn kan. O ti lọ nílọ méjì tó ń bá kú òun kú, òun bá sì gan òun gan. Tó fi lè dúpọ́ wá tó fi mọ sáwọn èèyàn lọ ní kí ni kó ojú ẹ̀ kó mọ́ wà bí kó mọ́ wò gbàgbà. Àwọn ojú ogun ńláńlá tí ànábì lọ pẹ̀lú àwọn sàhábà gbogbo tí wọ́n lọ yẹn sẹ́, kò sábùgbó kan láàrin wọn. Dé gbogbo wọn mú ti fi lọ. Ṣùgbọ́n yà Qur'an ó wà lára wọn dáadáa. Ìgbọ́ Ọlọ́run bá gbọ́ ń bẹ lára wọn dáadáa. Èèyàn ni wọ́n mú dání fi lọ, náà fi rọ́nà gbà. Nígbésí ayé wọn fi tùbà, ó túṣẹ́, ó rọrùn fún wọn. Àwa ṣe ló pẹ̀lú bẹ́ẹ̀ náà. Ìwò la fi ní láwùjọ náà. Ìwò la fi ní yọta ṣe bí ẹ bá wá tó wà, ẹ má jẹ́ ká mọ̀ pé mo fi nígbà rí o. Ìlọ bí wá sí o, má jẹ́ ká mọ̀ o. Ìwọ náà gbá ìdá. Gbogbo jáwọ́ ní kọ̀rọ̀ kárí mọ́. Jáwọ́ ní kọ̀rọ̀. Ìwọ̀n tó fi hàn gbangba yẹ kó wà bẹ́ẹ̀ ní kíni ní kọ̀rọ̀ pé o ṣe àgbò, o sì ṣe ọtí, o jáwọ́ fóònù pátápátá. Ǹjẹ́ ọtí mímu àti igbó ńkọ́ ìlànà èṣù ni? Fajtanibu, Ọlọ́run ká jìnnà sí. Ẹ sì nílé láyé Ọlọ́run ní ẹ jìnnà sí nǹkan báyìí láì jẹ́ pé àǹfààní wà nù ká jìnnà sí náà. Àǹfààní kan wà mẹ́. Tàgbọ́dọ̀ mọ̀ ṣọ́. Ọlọ́run fẹ́ràn wa gan-an. Gbólóhùn fajtanibu, gbólóhùn ńlá ni láàrin àyà yẹn pé ẹ jìnnà sí. Ọlọ́run là mọ́lẹ̀. Wọ́n kò sọ ẹni tó ẹ jìnnà sí o. Pàtó Ọlọ́run bá tí ó sọ bẹ́ẹ̀ pẹ̀lú àyà yìí báyìí tó fi sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn sàhábà tí wọ́n láwọn tán mú ọtí, ẹ̀mí wọn ti gbìgbì bí wọ́n ló sọ̀kalẹ̀ yìí. Àyà tó wá tẹ̀lé ń pé ọtí ta ní kí ẹ má mu yìí àti tẹ́tẹ́ ta ní kí ẹ má ta yìí yóò fa ọ̀tá sí àárín yín àti ìbínú ráyéráyé. Iṣẹ́ yẹn kan sì kọ́, iṣẹ́ èṣù ni ó ṣe tọ́nà fẹ́ kí wà papọ̀, kò fẹ́ kẹ́ ẹ jèrè, àmọ́ fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ àṣedànù. Ká wá mutí láyé, iṣẹ́ ni. Ká mugbó, iṣẹ́ ni. Iṣẹ́ àṣedànù ni. Yóò wá mú ọ̀dọ́ de ọmọ dáadáa tó jẹ́ ọkùnrin dáadáa, obìnrin dáadáa, yóò sì sọ di ogbó òjijì. Ẹ kàn rí gbó náà ni èèyàn sí mẹ́mọ́. Ọlọ́run sì mọ ìwúlò tó fẹ́ wúlò láwùjọ fàmí ẹ̀, àwùjọ Islam, àwùjọ tá ń ṣe, Ọlọ́run mọ ìwúlò tó wúlò. Ó wá mú ìwúlò ẹ̀kọ́ ọ̀páradànù àárín lò mọ́. Tí Islam sì bùkátẹ́ níbi àwọn kan púpọ̀. Ǹjẹ́ kíní ìbáyìí kọ́ ohun tí wọ́n ń dálẹ̀? Ó ní Kùránì tó àṣírí ẹ̀ fún wa yìí. Wọ́n nígbà tí Ọlọ́run bá tí ó sọ̀rọ̀ yìí báyìí tó tó àṣírí ẹ̀ fún wọn tán, wọ́n á ní wa yasuddakum an dhikrillahi wa anis salat. Kẹ́rí gbó mímu yìí báyìí, àbí ohun tí ń da ọpọlọ tẹ́ mu yìí jẹ́, ihun tí ó máa fà fún yín ni wípé yóò tún máa kọ́ dí yín kó ń bí máa ṣèrántí Ọlọ́run ọba. Tẹ́lẹ̀ tó fẹ́ mú gbó tí ó máa sọ fún òun yóò ka Kùránì, òun fẹ́ kírun, gbọ́dọ̀ tó fẹ́ rí amúgbó, amutí, tọpọlọ ti yí, ìkúkìkì ní ọmọ kí gbé Kùránì gan wọ́n wọn ní ọmọ kó wí. Ẹ̀rí kọ́lọ́run kó ṣàmọ̀nìyàn ni iṣẹ́ rẹ̀ kan ò ní tọwọ́ ẹ̀ jáde. Ọlọ́run á ní fahal antum muntahun. Ẹ̀yin tẹ́ mú, ẹ ṣe tán àti jáwọ́, bẹ́ẹ̀ fẹ́ jáwọ́. Ọlọ́run ṣe sọ nìyẹn. Kí lè sì tó wọ́n rẹ fún yẹn wọn? Ẹ̀gbọ́n ohun táwọn sọ yẹn náà lọ́rùn. Intahayna, intahayna, àti bùṣe, àti bùṣe, àmutí mọ́. Gbogbo ohun tí ó dọ̀pọ̀ lọ́nu àsúnmọ́ mọ́. Wọ́n á ní akèrègbè ọtí ń jọ́ náà lọ́wọ́ ní Màdínà, wọ́n kó jáde náà da ọtí sílẹ̀ lẹ̀, ọtí wá ń ṣàn bí àgbàrá òjò.
Ẹ̀yin náà lè yín náà dá. Bíbẹ́ tẹ ṣe ẹ̀ tì í kẹ́mi tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá wo ìgbésí ayé àwọn ará Mádínà lónìí àtàwọn ará Mákà, kayfa kanat ahwaluhum. Báwo ni ìwà sí wọn ṣe wá wà lẹ́yìn? Káwọn náà ká padà síbẹ̀. Ká tẹ̀lé intahayna intahayna. Àwọn mùsùlùmí ká jẹ́ ọkọ̀ nù. Kálíbà wọn náà tó máa ṣe rántí Ọlọ́run wá ní gbogbo àsìkò. Kálíbà wọn kí wọn. Ǹjẹ́ ọ̀nà tá a lè gbà tá a fi mórí bọ́nú ẹ̀? Òun náà ni ẹwà wọn àṣírí tí Ọlọ́run bá tó tó nísìn. Jama, ǹjẹ́ ẹ ká sọ pé nǹkan báyìí, aburú ńlá ń bẹ nú ẹ̀ o, àǹfààní kékeré kan wà nú ẹ̀, kó wa náà fẹ́ súnmọ́. Kò lè rọrùn, yóò lè fún ẹ láti súnmọ́. Bẹ́ẹ̀ lọ́tí. Àwọn tó wá sọ fún ẹ pé nǹkan báyìí o, tí o bá ṣe, á kà ẹ́ kún ọmọ lẹ́yìn ṣètọ́. Ǹjẹ́ ó lè tẹ̀lé ọkọ̀ tẹ̀lé? Ẹgbẹ́ ìpọ̀lọpọ̀ láti ṣe. Tó sì já sí pé lódodo ọmọ lẹ́yìn ṣètọ́ nìyẹn, tó ṣètọ́ ni ó ṣe ìwé mi fún ẹ, ìwé òfin mi ó ṣe fún ọ sí tẹ̀lé. Wọ́n á ní kíní o, ẹ̀gbin ni. Ń gbà fi máa para kó máa mú, yóò lè ṣe, yóò lè ṣe. Níbi ilé nǹkan kan ronú jìnnà, tó bá ní mẹ́gbàá náà. Intahaitu, intahaitu, èmi náà bùṣe. Bùṣe kí ni? Mo bùṣe, bùṣe. Èyí níbẹ̀. À ń sọ pé à lówó lọ́wọ́. Èèyàn lọ Gabon lápèjúwe, ó lọ Amẹ́ríkì, ó lọ Congo, ó wá dé pẹ̀lú 500 000, 1 million àbí 2 millions. Ó ra kẹ̀kẹ́ nínú ẹ̀, fi ṣe wọn lọ́wọ́ àbí. Ó wá láwọn ẹgbẹ́ rẹpẹtẹ kí wọ́n fi ṣe wọn lálejò. Ó wá káàkiri bẹ́ẹ̀ kọ̀ọ̀kan, fi ń tẹ́ tábù fáwọn èèyàn. 50 000 bí lónìí, 50 000 báyìí lọ́la, jẹ́ 100 000, 20 000 báyìí lọ́tùnla, bí ṣe mú káàkiri, bó ṣe ń rọtí ní ra gbó fún wọn. Ó wá ṣe bẹ́ẹ̀ títí owó tó kó bá owó náà tán. Wọ́n tó wá yá owó tí ó fi padà sílùú tó. Ǹjẹ́ pẹ̀lú ṣe ọdún àkọ́kọ́, ǹjẹ́ kò yẹ kó owó pèsè owó tó kó dé yìí? Ǹjẹ́ ò lè lọ fi ra rẹ̀ síbì kan? Kódà kó jẹ́ ilẹ̀ 300 000. Ó pẹ́. 300 000 fois 3, ó jẹ́ 900 000. Owó tó fi rà lónìí kó ló fi ta lọ́la, yóò tó dájú. Bí owó náà, yọ 300 000 nù ẹ̀, lágbájá, wọ́n fẹ́ ká kọ́ra ní tiẹ̀, ní àgbà tó fi máa jẹun, kó fi máa lókè dáadáa. Wọ́n fẹ́ bá mú kótó. Kí ló ń ṣe yẹn? Kó prépare àlùjánnà kalẹ̀ fún ẹ. Mọ́sálásí báyìí báyìí, wọ́n bùkátà kan ṣe béton, wọ́n ti ń ṣàwọ́ náà jọ. Ẹgbàá 200 000, ciment 2 tonnes àti nǹkan báyìí, ìpàtìpé. Wọ́n gán ti wà náà ni tí wọ́n kọ́ pé ọkọ̀ mọ́sálásí kan lálùkìyà. Àwọn ọmọ òrukàn ló wà bí yìí. Àwọn ọmọ tí bàbá kú sí, àbí àwọn ọmọ tí bàbá kú sí tí ìyá kú sí náà wà ní báyìí. Náà tó yẹ ká ṣàánú láyé náà gbé wà. Wàá mú ìrẹsì 200 000, 300 000, ó rà. Ẹgbẹ́ ẹ̀kọ́ ìrẹsì 200 000, ra màkàrónì orí epo, wàá gbé bẹ́ẹ̀ pé ẹgbà. Èyí ń tọ́jú àwọn ọmọ. Adákùnrin bá fún wọn fáwọn náà jẹun. Káwọn náà fi máa láǹfààní àti ṣiṣẹ́ ní ayé wọn ní wọn. Wọ́n pèsè fún ẹ, wọ́n lè pèsè fún ẹ. Ǹjẹ́ ọ̀nà tá a lè gbà tá a fi mórí bọ́ kó bí ọtí mímu sí? Ká dúró ká refresh. Ká ronú wò lásìkò díẹ̀. Ká wo nǹkan tí wọ́n fẹ́ ti bẹ̀ jáde. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ti lọ sí wa. Ó ti lọ sí wa. Nǹkan ti bàjẹ́ lọ rẹpẹtẹ. Ìyàwó tó gbé sílé, kò rí ìyàwó ṣe wà. Kò sáṣọ.
Jíjẹ múmu ó lé òṣòro. Àwọn ọmọ wọn lè náà káàkiri. Bàbá wọn kó mílíọ̀nù sápò bí ṣe ń dàbí káàkiri bí ọtí mímu àti gbó. Ó ṣe ọdún àkọ́kọ́, ọdún kejì, ọdún kẹta ló wà nù yìí. Tara àwọn tọ́lọ̀ ń sọ fún ayé fi tí ọkùnrin àìgbéyàwó sílé fìyà jẹ dépò ọmọ ìyá jíjẹ mímu. Wọ́n ti jẹran níta, ọtí mu burúkú tó mu àti gbó pẹ̀lú àwọn obìnrin náà dandan. Ìyàwó ilé sọ́fà ìfi gàrí fi pọn gàrí sẹ́yìn, gàrí tí ò sí ṣúgà nù ẹ̀, nígbà kúrò sínú ẹ̀. Ṣèmi náà máa ṣe bẹ́ẹ̀ fáyì mọ́yé gbà. Wọ́n kọ́ wá sọ pé òun jayé níta, dájúdájú òun jìyà ló lẹ́nu tó mọ̀. Àwọn tó ń kó fún yẹn, wọ́n fi ẹ́ ṣẹ̀sìn kẹ́yìn. Ìyàwó tó ń fìyà jẹ yóò padà bọ̀ láṣẹ kẹ́yìn. Tó bá já sí mẹ́fẹ́ bọ̀ láṣẹ kẹ́yìn nìyẹn sẹ́, padà sọ́dọ̀ ẹ̀ kó òun náà láṣẹ àṣírí ìjọ tí àṣírí ẹ̀ ò tú. Wọ́n sọ àwọn lérí, wọ́n lé àwọn léwé lẹ́mẹ̀wàá fowó léwé, wọ́n lé wọn lé kí ó fowó lé kí ó lẹ́mẹ̀wàá. Bàbá wọn sì mú tí káàkiri, wọ́n sì mú kó kiri. Ẹ dákun, yẹ ká wo ibẹ̀ yẹn dáadáa, ká ronú wò. Ṣẹ́rí bí ìrònú yìí báyìí sẹ́ láti ronú àgbàlagbà tó tàbí. Wọ́n fi á mọ aburú tí ń bẹnu kìíní tó fi sá fún sẹ́. Mú ọ̀rẹ́ kan dání kó sọ fún pé ńjọ́ bá rí òun kó òun mu tí àbó òun kó sẹ́, kó ya fọ́tò tòun. Nítorí pé ìran èèyàn la máa ń pé máa ń fi ọpọlọ ṣẹ̀mí, ìran ẹranko ní kì í ní làákàyè. Ọ wá ní pé fún kìíní tó ṣe yẹn sẹ́, ọ sọ̀rọ̀ ẹ wá nìvó ipò ẹranko tí ò ní làákàyè. Ó wá ṣe nǹkan náà dandan, ó ṣe nǹkan síbi, ó fi orí gbá, ó fẹsẹ̀ gbá, ó ṣàṣìdán, ó ká lẹ́yìn, ẹsẹ̀ ṣe látara ọtí ni o. Ohun tí o kó sí kànga, Ọlọ́run tó yọ ẹ́ jáde padà. Òrùn pé ǹjẹ́ jọ́nà ni, ǹjẹ́ ọ̀rẹ́ tó wí sọ́sọ́ kó ya fọ́tò yìí tó bá ṣe kìnìún náà tó mú ọtí náà tó wá ṣe jágbajàgba agbádá, òun ọmọ agbádá báyìí kò yí sẹ́yìn, ọ̀tá agbádá wọ̀ kò yí sẹ́yìn sọ́fẹ́ kan ya fọ́tò ẹ̀ tó wá jí tán tọkọ náà tó lọ́nà padà náà tó dá padà fún ẹ sán, kó àwọn fìdí wà rẹ pé báwo ṣe wà nígbà ìjọ yẹ kọmọlúwàbí èèyàn kó wà báyìí nígbèsí ayé tó sọ̀rọ̀ ẹ̀ dání. Ìjọ náà bọ́ tó fẹ́ràn ẹ̀kọ́ tó nífẹ̀ẹ́ wọ́n ní fahal antum muntahun, ṣe ti tán pé ó ti tán ẹ̀fẹ́ mu mọ́. Èsì olè kó fún Ọlọ́run bá intahaitu intahaitu, mo ṣe tán, mo ṣe tán, ìfẹ́ mo mọ́, ìfẹ́ mo bú mọ́, gbogbo ohun tó pa mí lọ́pọlọ ìfẹ́ ṣe mọ́, torí pọ́pọ́lọpọ̀ mọ́ fi ṣe nǹkan púpọ̀ láyé. Àyìnbá èèyàn gbèsè ìdí owó ọlọ́mọ tí ó dé èyí tó fi 500 000, 500 millions fún iléeṣẹ́ oníléeṣẹ́, ó bá ṣe iléeṣẹ́ náà ń bàjẹ́, ó da iṣẹ́ oníṣẹ́, ó da orúkọ kọ̀m̀plé ohun tó ń wọlé ìjẹ́mọ́ ní gbèsè ayé ọtí ìlànà ká wò pé ìjọba ìjọba ìṣẹ̀lẹ̀ ọmọ èèyàn tó ní làákàyè tó márùn ó lè pa àbúrò nígbà ṣọmọ pọ́tí ló mú pàtó mú bùṣe tó wọlé gọ̀gọ́, ọ̀bì sínú sasùn, ọ̀gbọ̀nsẹ̀ sínú ẹ̀, ọ̀tọ̀ sínú ẹ̀, tó yẹn pọ̀ bẹ́ẹ̀ sì wà nù kínní yìí. Kò sí ohun tó yẹ o, wọ́n yẹ kí wọ́n fún ẹ ní ọbẹ̀ náà jẹ, kò jẹ dáadáa. Tí ilẹ̀ bá wá mọ́ kí wọ́n tó wá tó bù fún ẹ padà, kọ́ wá béèrè pé èwo lẹ́ bù fún mi yìí, àyètẹ́jẹ lára náà nìyẹn àbò fún yín yẹn lọ́tọ́ wá dáyà dáyà tó bù fún mi nísìn, ẹ̀ kẹ́lẹ́ bá mọ́ ohun tẹ́ jẹ lánàá ni tó bù fún yín padà. Bẹ́ẹ̀ ọ̀lẹ́ ìbò lákàyè ẹni pọtí kàbùkù ń ba ìgbésí ayé yẹn jẹ́, kò tún ìgbésí ayé yẹn ṣe rí, ń ba láwọ̀ jẹ́, kò tún láwọ̀ ṣe, ń ba lárìsìkí jẹ́, kò jẹ́ kí owó èèyàn kó lọ òkè. Tó bá já sí pé bá gbọ́dọ̀ fọ́nrán ọ̀gbà níbi ọtí iṣẹ́ kí a jáwọ́ padà pé ọ̀pọ̀lọpọ̀ wa á tó réalisé nǹkan jù báyìí lọ, owó ti pọ̀ sí, àlàáfíà wọ́n ti wà dára jù báyìí lọ.
Ẹ̀sìn wo ti gòkè àgbà tipẹ́tipẹ́ torí pé àárí ọpọlọ fi ro nǹkan dáadáa pé èyí ló kàn, èyí báyìí kọ́ ni ó kàn nínú ìgbésí ayé wa. Ǹjẹ́ àwọn ọ̀nà tá a lè gbà tí a fi ní pé ọtí sẹ́ nǹkan burúkú ni kò yẹ kí èèyàn súnmọ́, òun ni a ṣe àyẹ̀wò fúnra wa. A rí i pé àwa tá a mutí kọ́ àwa la fi ń ba nǹkan jẹ́ jù. Ọ̀nà bàjẹ́, àwa la bàjẹ́ jù. Torí pé ọtí náà fẹ́ mọ́ sáà ṣe ṣe náà, ẹ bá wọn. Òun ló fọ ẹlẹgbẹ́ ọ̀dọ́ amutí bí bẹ́ẹ̀ gbogbo ara tó dìde ọ̀nà ẹgbẹ́ sí. Àwọn tó wà bí bẹ́ẹ̀ náà, àwọn ọ̀dọ́ sì ti ṣe tán, àwọn ọmọ ọlọ́jà wọ́n ti ṣe tán láti gbàràjó. Torí pé iṣẹ́ títí wọn nìyẹn, àwọn kọ má wà nú ẹni tó máa ràn wọ́n lọ́wọ́ lórí kí ó dà. Ó ti ní àwọn nǹkan tó ṣe. Jẹjọ́ pátápátá kò fọtílẹ̀, kò fi gbólẹ̀. Tó bá wá rí yẹn kan láyé, mo ṣe ń sọ yìí náà ni o. Tó bá rí yẹn kan láyé, torí kò lè tẹ́ ẹ lọ́rùn, tó ní lágbájá, kí ló dé tó ń mutí? Má bínú. Wọ́n tàn ń fẹ́rẹ̀ ni. Wọ́n kàn máa ń bá wà fáà lọ̀daràn lọ́dọ̀ yín, àwa sì ní ọ̀tá yín níbi àwọn nǹkan tá à ń sọ yìí. Ọ̀sán lómi lágbájá, ọ̀mùtí ni ẹ́. Ó ní gbórúkọ náà kò ṣe kí ni? Kò tẹ́ lọ. Gbogbo àtọ́wà mọ̀, àmúgbó. Kí náà máa tọ́ bá sọ fún yàn pé lágbájá ọ̀mùtí, ó gbà bínú, wọ́n sá mutí lóòótọ́. Lágbájá àmúgbó, wọ́n sá àmúgbó lóòótọ́, ó sì bínú. Ehun tó ń ṣe náà fi pè é. Púpọ̀ àti wọn bínú. Wọn lágbájá Olùwá owó, ọ̀rẹ́ rẹ̀. Nǹkan dáadáa ní ká owó. Lágbájá ẹlẹ́sìn, inú ọdún. Bó ti wáyá nípò máa ń pòtọ̀ múnà ìdánisẹ́ tán pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ tó ń bínú sẹ́, yà ọkọ mẹ́, ó ń gbọ́dọ̀ burúkú ni. Tọ́ ibi pé fi nǹkan náà pè yàn sẹ́, títí ń fa ìbínú wá, mọ̀ ń pè nǹkan burúkú ni. Yà ọ́. Gbogbo ohun tán lè fi pè yàn láyé tí ó bí yàn nínú aburú ní padà kó mẹ́. Kẹ máa ṣì ní gbẹ́gbẹ́ àbí kí ni wọ́n á sí gbà, lágbájá ahlu sunna ni, ìbínú kan síbẹ̀ o, ìdùnnú ni o. Olóríire ni, ìdùnnú ni o. Abẹ́ntí mutí èhé o, wọ́n á lè pè é lọ́mùtí kínú ẹ̀ kó dùn. Wọ́n á lè pè é ní amugbó kínú ẹ̀ kó dùn. Wọ́n á sì lè pè é lólè kínú ẹ̀ dùn. Wọ́n á lè pè é ní apa èèyàn kínú ẹ̀ kó dùn. Gbogbo àwọn nǹkan yìí báyìí kọ́ ìwà ìbàjẹ́ ni. Ká jìnnà sí. Bí ó ṣe tẹ̀ lọ́gbà lágbájá, ah, Alhamdulillah, kò mutí mọ́. Tó náà bá gbọ́ kí ló ṣe inú ọdún kí àwọn ọmọ òfin wọn. Lágbájá, ah, kò mugbó mọ́, Alhamdulillah. Tó bá wọ́n ṣe kí ni inú ọdún. Lágbájá amugbó ni inú òbí ẹ, má bínú sí yàn kan o. Àwọn tó sọ wọ́n fẹ́rẹ̀ ni o. Ìyàlọ́ aṣọ wọn dọ̀ta gbé ń bà mí lórúkọ jẹ́. Orúkọ ti bàjẹ́ wà tẹ́lẹ̀ already. Ọba mu ọtí, orúkọ ti bàjẹ́, ọ̀mùtí náà ni. Ọba mugbó, orúkọ ti bàjẹ́, ọ̀mùgbó náà ni. Àwọn máa bà mí lórúkọ jẹ́, wọ́n àbẹ̀ lórúkọ jẹ́, orúkọ tó sọ rẹ̀ náà fi ń pè ọ̀tàn. Tó bá yẹ orúkọ tí ò tẹ́ lọ́rùn níṣẹ́, yọ kó mẹ́, wọ́n tó pa orúkọ fẹ́ padà. Ń já sí pé ìròyìn tá a bá rí lára èèyàn láyé la fi ń ròyìn èèyàn, tí ó sì gbọ́dọ̀ mú bínú wá. Nítorí pé Ọlọ́run bá ń kọ́, ó fi ìròyìn rere fi ròyìn àwọn ọmọ ànábì Adam pẹ̀lú làákàyè. Pé inú òbí wa pẹ̀lú ẹ̀. Ìjọ Ọlọ́run bá kọ́, ó ṣe ṣàkà tó dáa fún wa. A kọ̀ sílẹ̀, Ṣètọ́n ó ṣe ṣàǹkan burúkú fún wa, àpàtì Ṣètọ́n. Nǹkan burú sí Ṣètọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wa ní ti ọ̀la fi ń tọ́ra àlọ́ wa ń bínú. Ìyẹn yé padà síbi nǹkan rẹ̀ tọ́lọ́run ṣẹ̀ṣà fún wa kí a má bàa bínú mọ́. Abẹ́ Ọlọ́run ọba àlekíọ́lá, àbálá àánú jùlọ tí máa ń dúró di ẹrú ẹ̀, tí a fi máa ń jìnnà sí ọtí mímu, igbó mímu, owó tí gbogbo lọ́dọ̀ yẹn. Kí Ọlọ́run ọba àlekíọ́lá náà kó dáàbò kó má padà lẹ́yìn wa. Àánú ẹ̀ tí ń dà sí ẹ̀bùn wa lérí báyìí, tí a fi ń láǹfààní àti gbọ́rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a sì fi ń sọ pé Ọlọ́run lọ́lọ́run ọba ń kọ́, Ọlọ́run kọ́ mọ́ ká àti Ọlọ́run ẹ̀rù kankan wa mọ́. Kọ́lọ́run má ṣe ọlọ́mọ tì, kó má ṣe ọlọ́mọ gbó, kó má ṣe lẹ́ni tí ń bá àwùjọ jẹ́, ṣe lẹ́ni tí ń tún àwùjọ ṣe. Iléeṣẹ́ yóò ní bàjẹ́ o, kò ní dá gbogbo àwọn tó ní pátá, Ọlọ́run dá fún fàìsàn fi ṣe wọ́n. Àwọn tí ń náwó kẹ́yìn sí díẹ̀, Ọlọ́run fàìsàn fi ṣe wọ́n. Ẹni bá jẹ́ olóòtú náà, Dr. Abdulrahim, Ọlọ́run kó bá dúró tì wọ́n, gbogbo àwọn tó wà níbẹ̀ tí wọ́n ti ń ṣe lápapọ̀, àtàwọn amójú ẹ̀rọ, àtàwọn tí wọ́n ṣe olùdásílẹ̀ ètò yìí báyìí, Ọlọ́run kó dúró tì wọ́n, Ọlọ́run kó ní àwọn kó ní ṣamọ̀nà wa. Àwọn àgbà tí a wá ń sọ báyìí, àmọ́ sọ, Ọlọ́run mọ́ sọ, ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ dákun, ẹ má ṣì wá gbọ́, ìfẹ́ yín la ní o, la fi sọ báyìí, kó lè bá dá fún gbogbo wa náà ni.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.